Ìgbà míì wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n fẹ́ ìyípadà nínú ayé wọn, tó sì jẹ́ pé òótọ́ ni wọ́n fẹ́ ìyípadà yẹn. Wọ́n sì ń ṣe oríṣiríṣi, wọ́n ń ṣe akitiyan láti rí i pé àwọn fẹ́ ìyípadà nínú ayé wọn. Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé ibi tí nǹkan ti ń bẹ̀rẹ̀ láti inú ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A wà nínú ìwé Lúùkù orí 11. Ní báyìí a ó ṣàlàyé ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 26, ìyẹn ni Luke orí 11 láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 26 ńlá máa ṣàlàyé lónìí. A fẹ́ sọ nípa àwọn tó jẹ́ wípé tí ogun bá sẹ́nu ayé wọn, ogun yẹn á tún padà gbérí. Kí ni nǹkan tó máa ń fà á? Àti pé tí Ọlọ́run bá ṣẹ́gun kan fún wa, báwo ni a ṣe lè dúró ṣinṣin nínú òmìnira tí Jésù ti fi fún wa? Ẹ rí i pé nígbà tí Paul ń kọ̀wé sí àwọn ará Galatia, nínú ìwé Galatia orí 4 ẹsẹ̀ 1, ó sọ, ó ní pé ẹ dúró ṣinṣin nínú òmìnira tí a ti fi fún yín, kí ẹ má sì ṣe tọrùn bọ àjàgà ẹrú mọ́. Ìyẹn ni pé ó ṣeé ṣe tó yẹ pé téèyàn bá gba òmìnira tàbí ìtúsílẹ̀ tàbí ìdáǹdè kúrò nínú àwọn ìgbèkùn kan, pàápàá jùlọ àwọn ìgbèkùn tó ní í ṣe pẹ̀lú ìhùwàsí, ó ṣeé ṣe káwọn ogun yẹn tún gbérí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń gbérí padà. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a nílò láti mọ̀ bí èèyàn ṣe ń dúró ṣinṣin nínú òmìnira àti pé bí a ṣe lè gba ìtúsílẹ̀ pípé. Torí pé ìtúsílẹ̀ pípé gangan ni ìtúsílẹ̀ tòótọ́. Jésù sọ, ó ní wípé tí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin yóò di òmìnira ní tòótọ́. Nítorí náà, òmìnira ní tòótọ́ ó ní òmìnira tí èèyàn ò padà sínú ìgbèkùn rẹ̀ mọ́. Jésù á ràn wá lọ́wọ́. Nítorí náà ẹ jẹ́ á ka ẹsẹ̀ bíi méjì tí a fẹ́ ka, ẹsẹ̀ bíi mẹ́ta tí a fẹ́ ka. A sọ wípé nígbà tí ẹ̀mí àìmọ́ bá jáde kúrò lára ènìyàn, a máa rìn kiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi. Nígbà tí kò bá sì rí, a wí pé èmi ó padà lọ sí ilé mi níbi tí mo ti gbé jáde wá. Nígbà tí ó sì dé, ó bá a gbá a sì ṣe é ní ọ̀ṣọ́. Nígbà náà ni ó lọ, ó sì mú ẹ̀mí méje mìíràn tí ó burú ju òun tìkára rẹ̀ lọ. Wọ́n wọlé, wọ́n sì jókòó níbẹ̀. Ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Hallelujah. Ẹ wo nǹkan tí Jésù sọ mẹ́, ó ní pé ẹni yìí ti gba ìtúsílẹ̀ o, ẹni yìí ti gba ìdáǹdè. Ṣùgbọ́n nígbà tí a lé ẹ̀mí èṣù jáde, ẹ̀mí èṣù yẹn wá ń káàkiri. Nígbà tí ò rí ibi tí ó dúró sí, ó wá sọ pé ṣé ibì kan ni òun ti jáde wá? Òun kúkú padà lọ síbẹ̀. Òun tún lọ yẹbẹ̀ wò. Nígbà tó lọ yẹbẹ̀ wò, ó wá rí i pé kò mà sí nǹkan kan bẹ́ẹ̀. Ó yá, ó padà, ṣùgbọ́n kó tó padà o, kó má di pé wọ́n tún tètè sáré lé òun jáde. Ó kúkú ṣe pàtàkì kóun kúkú lọ pe àwọn ẹ̀mí méje tó jẹ́ pé wọ́n tún lágbára tó àwọn ẹ̀gbóǹtarìgì ẹ̀mí tó jẹ́ pé á ṣòro láti lé wọn jáde. Wípé kóun lọ pè wọ́n wá káwọn jọ wọnú ibi tó ń ti jáde yẹn. Bíbélì wa sọ fún wa, ó ní pé ìparí ẹni yẹn, ìgbẹ̀yìn ẹni yẹn ó burú ju ìṣáájú rẹ̀ lọ. Nítorí náà, ẹ̀mí èṣù tí Jésù Kristi ń sọ yìí, ẹ jẹ́ á fi wé àwọn ìhùwàsí tó ti di bárakú fún yàn, àwọn ìwà táwa náà mọ̀ pé ò dáa, tàbí àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó jẹ́ wípé wọ́n ti jàrábà wa, tó jẹ́ wípé à ń wá ọ̀nà láti rí wípé a gba ìtúsílẹ̀, a gba ìdáǹdè kúrò lọ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ yìí. Ẹ jẹ́ á wo ọ̀nà tí a fi lè gba ìdáǹdè tó péye lórí àwọn nǹkan wọ̀nyí. Níbi Ọdún bíi mélòó kan ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni àwọn èèyàn ti fi ránṣẹ́ sí mi, làwọn èèyàn ti rán sí mi nípa bí àwọn ṣe nílò ìrànlọ́wọ́ lórí àwọn ẹ̀ṣẹ̀ bárakú, àwọn ẹ̀ṣẹ̀ àìgbọ́dọ̀ má dá, àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé wọ́n ti ní ipa lórí ọkàn àti lórí èrò ènìyàn, tó sì jẹ́ pé àwọn tá à ń sọ yìí wọ́n fẹ́ ìtúsílẹ̀ ní tòótọ́. Táwa náà bá wà nírú ipò báyìí, kì í ṣe dandan káwọn èèyàn mọ̀ pa wà nínú ipò yẹn o, ṣùgbọ́n tá a bá mọ̀ nínú ara wa pa wà nínú ipò yìí, nítorí náà ẹ wá wo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa bá a ṣe lè gba ìtúsílẹ̀, torí pé ó ṣe pàtàkì ká gbà ìtúsílẹ̀. Mo fẹ́ ka àwọn gbólóhùn kan látinú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Sẹ́yìn pé ìwé yẹn là ń lò, ìwé yìí ni gbogbo ẹ̀kọ́ tá à ń ṣe lójoojúmọ́, inú ìwé yìí la ti ń mú jáde. Nítorí náà ó ṣe pàtàkì kẹ́ ẹ níwèé ìlọ́wọ́, kẹ́yìn náà lè tẹ̀lé ẹ̀kọ́ tá à ń ṣe. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ka bí gbólóhùn bíi mélòó kan látinú ìwé wa yẹn. A sọ pé kí ni ohun tí irú ẹni tí Jésù Kristi ń sọ yìí kò ṣe dáadáa? Ìyẹn ni pé kí ni àléébù tó wà nínú nǹkan tẹ́ni ṣe tó fi jẹ́ wípé ìgbẹ̀yìn ẹ̀ wá burú ju ìṣáájú rẹ̀ lọ? Òun náà ni wípé nígbà tí àwọn ẹ̀mí náà kúrò nínú rẹ̀, kò fi ohunkóhun rọ́pò rẹ̀. Nítorí náà, nígbà tí àǹfààní wà láti ṣubú síbẹ̀, ó tún ṣubú lulẹ̀. Nítorí náà, tí ènìyàn bá ti lè gba ìtúsílẹ̀ kúrò nínú àwọn ìwà kan tàbí òmíràn tí ó burú, a ní láti rí i wípé ọwọ́ wa kò dilẹ̀. Ìfẹ́ tí a ní sí nǹkan tí Ọlọ́run gbà kúrò lọ́wọ́ wa, a gbọ́dọ̀ dojú ìfẹ́ kan náà kọ àwọn nǹkan mìíràn tí ó dára. Tí kò bá rí bẹ́ẹ̀, ogun náà yóò padà wá. Ìyẹn ni pé ṣẹ́rí tá a bá gba ìtúsílẹ̀, tá a bá gbàdúrà lọ́wọ́ nǹkan tọ́lọ́run bá wa dá nǹkan yẹn dúró fún bí ìgbà kan, tá a bá fi ìhùwàsí mìíràn rọ́pò ìhùwàsí tó di bárakú fún wa yẹn, ogun yẹn ò tí ì ṣẹ̀ tán. A lè rò pé ó ti ṣẹ́ nítorí pé ogun yẹn ó tó padà wá. Nítorí pé ẹ rí i pé nígbà tí ẹ̀mí yẹn ń padà wá gẹ́gẹ́ bí nǹkan tí Jésù sọ, nígbà tó dé ilé yẹn, ó rí i pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Nǹkan tó jẹ́ tó fà á nìyẹn tó fi wá lọ dira wá, tó tún wá padà wá lẹ́lẹ́ẹ̀kejì, nítorí pé kò bá nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó bá nǹkan bẹ́ẹ̀, kò ní í ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni pé tí a bá gba ìtúsílẹ̀ kúrò nínú ìhùwàsí kan, a gbọ́dọ̀ wá nǹkan míì tó jẹ́ wípé a fi rọ́pò nǹkan yẹn. Bó o láà ṣe ṣe, ẹ jẹ́ ká wo àwọn ìgbésẹ̀ yìí, àwọn ìgbésẹ̀ tá a nílò láti gbé láti jẹ́ ẹni tó gba ìtúsílẹ̀ tí ìtúsílẹ̀ rẹ̀ sì pé. Nítorí náà ẹ jẹ́ á máa kọ sílẹ̀. Èkíní ni pé ká mọ̀ wípé ìgbèkùn ní ẹ̀ṣẹ̀, kì í ṣe ìgbádùn. Sẹ́rí tí ní ọpọlọ èèyàn, tí èèyàn bá ti ń rí, tí onígbàgbọ́ bá ti ń rí ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ìgbádùn, tí ò máa fojú ìgbèkùn wò, yóò rọrùn láti padà lọ sínú ẹ̀. Á ní pé mò ń gbádùn ara mi ni, dípò kí ó mọ̀ wípé inú ìgbèkùn ni mo wà. Sẹ́mi wípé nǹkan tán bá kọ sí nǹkan lára yóò ní í ṣe pẹ̀lú ìhà táwọn èèyàn kọ sí. Nǹkan tí mò ń sọ lélẹ̀, tí ìgò kan bá wà níbì kan ní ìsìn, tá a fi nǹkan kan sínú ìgò yẹn tí wọ́n sọ wípé májèlé ni, tá a kọ májèlé sára ìgò yẹn, ṣe pé àwọn èèyàn ò ní lọ bẹ̀? Ṣùgbọ́n tá a bá sọ pé oyin, oyin ìgàn tá a kọ sí lára, àwọn èèyàn lọ bẹ̀, wọ́n sún mọ́. Nítorí náà nǹkan tá a fi sínú ìgò yẹn ò yí padà, ṣùgbọ́n nǹkan tá a lẹ̀ mọ́ ló yí padà. Ojú tá a bá fi ń wo nǹkan òun ló ṣe pàtàkì. Ojú tá a fi ń wo nǹkan yẹn ló ṣe pàtàkì. Tá a bá wo ẹ̀ṣẹ̀, tá a wò pé ìgbádùn rèé, yóò rọrùn fún wa láti wọnú ẹ̀. Ṣùgbọ́n tá a bá wo ẹ̀ṣẹ̀ tá a sọ pé ìgbèkùn rèé, a mọ̀ wípé bí mo ṣe ń lọ yìí o, mo ń fẹ́ ṣe ara mi rìn lọ sínú ìgbèkùn ni. Nítorí náà ojú ìgbèkùn ló yẹ ká fi máa wo ẹ̀ṣẹ̀. Já lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí 8, Jòhánù orí 8, John 8, a ka ẹsẹ̀ 34 àti ẹsẹ̀ 36, yẹn ni ẹsẹ̀ ìkẹrìnlé ní 30 àti ẹsẹ̀ 36. Ó ní Jésù dá wọn lóhùn wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ẹrú ẹ̀ṣẹ̀ ni. Ìyẹn ni pé ìgbèkùn, ẹrú túmọ̀ sí ẹni tó wà lábẹ́ ìgbèkùn. Ìyẹn ni pé ó sọ pé ẹni tó bá ń dẹ́ṣẹ̀, ó ní pé ẹrú ẹ̀ṣẹ̀ ni. Ìyẹn ni pé abẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀ ló wà. Ẹ rí i pé Jésù ò pe ẹ̀ṣẹ̀ ní ìgbádùn, ìgbèkùn ni Jésù pe ẹ̀ṣẹ̀. A kọ́kọ́ gbọ́dọ̀ mọ ìyẹn. Tá bá ka ẹsẹ̀ 36, ó ní pé nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin yóò di òmìnira yín tòótọ́. Nítorí náà òmìnira kúrò lọ́wọ́ ìgbèkùn ni nǹkan tí Jésù Kristi mú wá. Nǹkan kejì ó ní pé a jẹ́ ká rìn nínú ẹ̀mí. Kí ni ìdí ẹ̀ tó fi yẹ ká rìn nínú ẹ̀mí? A rí ní ìsìn. Nítorí pé ẹ̀ṣẹ̀ iṣẹ́ ti ara ni ẹ̀ṣẹ̀, àbí? Ẹ̀hẹ́n, tá bá wo ìwé Galatia orí 5, a ó rí ń bẹ̀. Ẹ jẹ́ á lọ sí ìwé Galatia yẹn. Ẹ jẹ́ á lọ ìwé Galatia orí 5. Ìwé Galatia orí 5. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16, Galatians 5:16. Ó sọ, ó ní pé ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Ẹ wo nǹkan tó wà nínú ẹsẹ̀ yẹn. Ó ní pé ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Kò sọ wípé nǹkan wọ̀nyí ni mo sọ fún yín, nǹkan méjì ni mo fẹ́ sọ fún yín. Nǹkan kìíní, ẹ máa rìn nípa ti ẹ̀mí. Nǹkan kejì, ẹ má ṣe mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Kì í ṣe nǹkan tí Bíbélì wí nìyẹn. Ẹ̀yin ni ẹ wo nǹkan tí Bíbélì wí. Kò sọ wípé ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ má ṣe mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Kò sọ bẹ́ẹ̀. Ojúṣe kan péré la ní nínú ẹsẹ̀ yẹn. Ojúṣe wa ni láti rìn nínú ẹ̀mí. Ó wá ń sọ pé tá a bá rìn nínú ẹ̀mí, nǹkan tí ó jẹ́ àbájáde kéèyàn máa rìn nínú ẹ̀mí ó ní pé kò ní í mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Nítorí náà, a jẹ́ pé kì í ṣe ọ̀nà bá a ṣe ní mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ gan ló ṣe pàtàkì jù. Ọ̀nà wo ló ṣe pàtàkì jù? Ọ̀nà bá a ṣe rìn nínú ẹ̀mí. Kí wàá nìtumọ̀ kéèyàn máa rìn nínú ẹ̀mí? Ṣé nǹkan tó túmọ̀ sí ni pé kéèyàn máa rìn báyìí kó máa ṣe hallelujah, kí wọ́n kíyàn kéèyàn sọ pé ah, kéèyàn sọ pé ẹ káàárọ̀ hallelujah o, ẹ ká hallelujah o, ẹ káàsán praise the Lord? Kò ṣe nǹkan tó túmọ̀ sí nìyẹn. Kò túmọ̀ sí pé kéèyàn máa gbàdúrà àwọn gbogbo wípé Olúwa, Olúwa. Kì í ṣe nǹkan tó túmọ̀ sí láti rìn nínú ẹ̀mí nìyẹn. Kì í ṣe láti wọnú ẹ̀mí lọ, láti rìn, láti jẹ́ Kẹ́mi gbé èèyàn ló ń túmọ̀ sí pé kéèyàn máa rìn nínú ẹ̀mí. Kí wàá nìtumọ̀ rẹ̀? Tá a bá mọ̀ pé ẹ̀mí tó ń sọ òun náà ni ọ̀rọ̀ Kristi, bó o la ṣe mọ̀? Ẹ já lọ wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 6, Jòhánù orí 6, John chapter 6, ẹsẹ̀ 63, ìyẹn ní ẹsẹ̀ 63, John 6:63. Ẹ wo nǹkan tí Jésù sọ ń bẹ̀. Ó ní pé ẹ̀mí ní sọ ni di alààyè, di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn nì tí mo sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Ó ní pé ọ̀rọ̀ tí òun ń sọ, ọ̀rọ̀ òun, ẹ̀mí ni, ìyè ni. Ó túmọ̀ sí pé tá a bá rìn nínú ọ̀rọ̀ rẹ̀, à ń rìn nínú ẹ̀mí. Bó o láṣẹ wá rìn nínú ọ̀rọ̀ tá a mọ̀? Ṣẹ̀rí báyẹn? Ṣẹ̀rí bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe, ṣẹ̀rí díẹ̀, ẹ wá rí díẹ̀ nísìnyí tí ọ̀rọ̀ Ọlọ́run fi ṣe pàtàkì sí kéèyàn máa rìn nínú òmìnira. Ìdí ẹ̀ nìyẹn tí Dáfídì fi sọ. Dáfídì ní pé ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní ọkàn mi kéèmí má bàa ṣẹ̀ sí ẹ. Ìdí ẹ̀ nìyẹn. Ó mọ̀ èyí pé nínú rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ìtumọ̀ pé èèyàn rìn nínú ẹ̀mí náà nìyẹn. Nítorí náà, nǹkan kejì tá a sọ ni pé ká máa rìn nínú ẹ̀mí. Nǹkan kẹta ò ní pé ká paradà láti inú. Ìgbà míì wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n fẹ́ ìyípadà nínú ayé wọn, tó sì jẹ́ pé òótọ́ ni wọ́n fẹ́ ìyípadà yẹn. Wọ́n sì ń ṣe oríṣiríṣi, wọ́n ń ṣe akitiyan láti rí i pé àwọn fẹ́ ìyípadà nínú ayé wọn. Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé ibi tí nǹkan ti ń bẹ̀rẹ̀ láti inú ni. Inú èèyàn ó ní gbòǹgbò ìhùwàsí ènìyàn. Nítorí náà, ibi tó jìn jù nínú ayé wa táwọn èèyàn ò lè rí níta, ní inú wa, ibẹ̀ ni ìyípadà ó ti bẹ̀rẹ̀. Inú wa sì yẹn sì leléyìí, ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó ń wọ inú wa. Á kọ́kọ́ dí àwọn fèrèsé tí àwọn nǹkan ìdọ̀tí tó ń gbà wọ inú wa. Fèrèsé yẹn, Tí n bá sọ pé ká dí, ìyẹn ni pé ká rí wípé àwọn nǹkan mìíràn wà tó jẹ́ pé ó ń gbàbẹ̀ wọlé tí yìí ṣe àwọn nǹkan ìdọ̀tí yẹn ló gbàbẹ̀ wọlé. Ẹ jẹ́ á wo nǹkan tí Bíbélì sọ nínú ìwé Róòmù, Róòmù orí 12, Róòmù orí 12 láti ẹsẹ̀ 1. Ó ní pé nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run lé ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ní í ṣe iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Ẹsẹ̀ tó tẹ̀lé, kí ẹ má sì da ara yín pọ̀ mọ́ ayé yìí. Bó o là ṣe wá ní darapọ̀ pọ̀ mọ́ ayé yìí, ṣebí inú ayé yìí là ń gbé. Ó sọ nǹkan tá a ṣe. Kí ni nǹkan tá a ṣe? Ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ìró inú yín. Níbo láti di titun? Níbo láti di titun? Nínú ìró inú wa. Ìrònú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìrò inú, ìrònú. Láti inú ìrònú wa. Yẹn ni pé nǹkan tá à ń rò, nǹkan tá a sì ń rò àdédé máa rò ó. Torí àwọn nǹkan tá à ń rí ni nǹkan tá à ń fàkíyèsí wa sí ló fa nǹkan tá à ń rò. Ó wá ní pé ká di titun nínú ẹ̀. Ìyẹn ni pé ká rí wípé àwọn nǹkan tá ibi, àwọn nǹkan tá máa lo àkókò wa lórí ẹ̀, àwọn nǹkan tó yẹ pé tí wọ́n bá wọnú ọkàn wa yóò sọ wá di titun ni. Ìdí ẹ̀ nìyẹn ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe nǹkan tó jẹ́ wípé bóyá mo lè sọ wípé bóyá kí n kà á tàbí kí n má kà á, bóyá kí n gbọ́ tàbí kí n má gbọ́. Nǹkan tó ṣe pàtàkì ni, tó sì jẹ́ pé ó pọn dandan fún onígbàgbọ́ tó bá ń wá ìyípadà nínú ayé ẹ̀. Torí pé ọ̀nà tí ìyípadà fi ń bá ayé èèyàn nìyẹn. Kì í kò sọ́nà míì, ọ̀nà tí ìyípadà ó fi bá ayé èèyàn ìní nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ń sọ yìí. Àní ìparí, ẹ jẹ́ kí n tún sọ fún ẹ pé ẹ jẹ́ ká kíyèsára náà. Ẹ jẹ́ ká kíyèsára. Torí pé ìgbà míì wà tó yẹ pé kò ń ṣe pé àwa là ń wá àwọn nǹkan yẹn lọ, tó yẹ pé àwọn nǹkan yẹn ó kàn wá ni. Tó a bá fira wa sí sàkání táwọn nǹkan yẹn ó fi wá, wọ́n ó wá. Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé a fira wa sí, tó yẹ pé àwọn nǹkan yẹn kàn wá ni. A ní láti kíyèsára. Tá a bá ka ìwé Pétérù kìíní, Pétérù kìíní orí 5, Pétérù kìíní orí 5, Pétérù kìíní orí 5, tá a bá ka ẹsẹ̀ 8 sí 9, ó ní pé ẹ máa wà lé àìrékọjá. Àìrékọjá túmọ̀ sí kékeré máa ṣọ́ra. Ó ní pé ẹ máa ṣọ́ra, ẹ máa wà lé àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bíi kìnìún, ó ń ké ramúramù, ó ń káàkiri, ó ń wá ẹni tí yóò pajẹ, ẹni tí kí ẹ̀yin kí ó kọ ojú ìjà sí pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́, kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń bẹ nínú ayé ń jẹ. Ẹ wo nǹkan tí Pétérù sọ ń bẹ̀ yẹn nínú àpísẹ́lì rẹ̀. Ó ní pé ọ̀nà wo ni a ó fi ṣẹ́gun Sátánì tó ó ń ké ramúramù káàkiri? Ọ̀nà wo la fi ṣẹ́gun ẹ̀? Kò sọ wípé káwa kó rí i pé tó bá gbé ìjà wá ká ṣẹ́gun ẹ̀ rárá. Rárá. Ṣe rí nínú èdè Gẹ̀ẹ́sì, kí ni wọ́n ń pè yẹn? Wọ́n ń pè yẹn ní defence. Yẹn ni pé òun defend ara ẹ̀ against Sátánì. Rárá, kò ń ṣe nǹkan tí Bíbélì sọ wípé ká ṣe nìyẹn. Àwa ló sọ pé ká gbé ìjà lọ sọ́dọ̀ ẹ̀. Ó ní pé ká kọjú ìjà sí. Ìyẹn ni pé tí ò bá fẹ́ jà gan, àwa la fà wá pé àlá fẹ́ jà níṣẹ́. Nǹkan tó ń sọ nìyẹn. Bó o láṣẹ ṣe, á ṣe nípa wípé à ń ṣe akitiyan láti ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní pé ẹni tí ẹ̀yin kí ó kọjú ìjà sí nípa dídúró ṣinṣin nínú ìgbàgbọ́. Ẹ jẹ́ ń tún kà, ẹ jẹ́ ń tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé ẹni tí ẹ̀yin kí ó kọjú ìjà sí pẹ̀lú ìdúró ṣinṣin nínú ìgbàgbọ́, pẹ̀lú ìdúró ṣinṣin. Ìyẹn ni pé nǹkan tí wọ́n sọ pé tí wọ́n bá pé èèyàn dúró ṣinṣin nínú ìgbàgbọ́, ó túmọ̀ sí wípé èèyàn ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn ń ṣe akitiyan láti rí i pé ọ̀rọ̀ tí mò ń gbọ́, ọ̀rọ̀ tí mò ń kà, tí mò ń ṣe àṣàrò nínú ẹ̀, mò ń rìn nínú ẹ̀. Tí n bá ń rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ kí mo gbaná jẹ láti rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tí mò ń ṣe? Mò ń kọjú ìjà Sátánì. Èmi gan ni mò ń gbé ìjà lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú lágbára Ọlọ́run. Jésù ni Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037.